Ṣeré gómìnà ìlú kò ṣeré o, alága ìbílẹ̀ ẹ ṣeré, mo wí ẹ ṣeré kó dára, ẹ ṣeré kó dára o.
It was a time of joy, gratitude to God in songs and dance as the Celestial Church of Christ Ojo 1 Cathedral celebrates her 48th annual harvest and thanksgiving. This year's celebration is themed Harvest of Divine Open Doors. In his message, the guest speaker, His Royal Majesty Oba Oladele Kosoko Ogundeyi II, the Oniworo of Iworo Kingdom, commended the worshippers and admonished them to keep to the commandments of God and the tenets of the Celestial Church.
Oore ọ̀fẹ́ ní 48th year anniversary ní ọjọ́ ń ṣe. Oore ọ̀fẹ́ la fún wa. Ìkórè mo ní ó pray sọ́nà bíi méjì sí mẹ́ta. Àwọn kan wà wíwá wọn sí ìkórè, wọ́n fẹ́ rajà àwọn ní nínú ìkórè. Àwọn kan wà wọ́n ready láti náwó. Lẹ́yìn ìkórè kí la fẹ́ tọ́ka sí? A máa ń ṣe ọpẹ́ lẹ́yìn ìkórè. Gbogbo àṣọ wípé lẹ́yìn ìgbà tá a bá ṣe wọn la fẹ́ ṣe, à ní a fẹ́ ṣọpẹ́. Ohun tí Ọlọ́run ṣe fún wa within that period, a máa exhibit ẹ̀. Bí ilé la fẹ́ kọ́ ni o, bí nǹkan la fẹ́ rà, nítorí pé Olúwa ti mú wa ṣe ọdún náà láyọ̀ àti àlàáfíà.
It was indeed an atmosphere of worship and thanksgiving. The shepherd in charge of the cathedral, Venerable Superior Evangelist Johnson Oyekoya, spoke on the importance of the annual harvest and thanksgiving.
Bàbá ló sọ lókè pé ní gbogbo ọjọ́ ká máa ṣe àjọ̀dún ìkórè. Ibí yìí ni àwọn tíbí yìí làwọn ń yàn pé ìjọba yìí làwọn fẹ́ ṣe. So nítorí náà kọ́, Ọlọ́run ló pàṣẹ ìkórè, kì í ṣe kan ẹnìkankan.
They should know the purpose of heavenly harvest and the earthly harvest. There are some harvests you do that doesn't fulfill the righteousness of God. In everything you do, we have to put the fear of God first. The fear of God is the beginning of wisdom in everything we do on this earth, because He prepares us for heavenly harvest. We have to put the fear of God first and be able to prepare our mind, our soul for the heavenly harvest of God.
We should keep to the tenets of the church because we have rules. Celestial, we don't drink alcoholic drinks, we don't womanize, because these are the qualities that God gave to us as a law so that we can meet up with the standard of the church. Our church is a spiritual church. It's a church of love.
Members and guests used the opportunity to pray for Nigeria and encourage the populace to be involved in the electioneering process and vote credible, God-fearing leaders into positions of governance.
Àdúrà wa ni wípé Ọlọ́run kó bá wa ṣe ẹni tó ní ìfẹ́ Ọlọ́run, tó ní ọkàn Ọlọ́run láti lo ti àwa mẹ̀kúnnù, kọ́lọ́run bá wa fi síbẹ̀. A fẹ́ ìyàn lórílẹ̀‐èdè yà ń gbà ládùúrà lójoojúmọ́. A fẹ́ ìdààmú. Gbogbo àwọn ọmọ wa ló kàwé, wọn ò ríṣẹ́.
Ṣùgbọ́n tọkàn ìlú bá balẹ̀, àwọn ọmọ yẹn á ṣe bó ṣe tọ́, á ṣe bó ṣe yẹ.
The election is coming. My advice is that people should be law abiding because God created leaders and he said we should obey them. And whatever form they gave us is now for us to go back into the Bible. We should obey the law of the land and keep to the norms, what they want, so that our children will not be used as a sacrifice for election. So if you keep to the law, you discover that there will be no rigging. Things will go on smoothly and the will of God will be adhered to.
Well, I hope this time the youth should be wise. They should vote wisely. Personally, I don't have a candidate, but everyone, make sure you get your PVC and vote. Don't sell your vote, oh. After akara and bread, we go suffer, oh. So please, vote wisely. Make your background checkup and investigation on any candidate you choose to vote for.
They should not mortgage their conscience. They should choose the right candidate. Because if we make that mistake, and the suffering will be another 4 years. Let's give the opportunity to test the leader so that this country will get out of from this bondage. We are really in bondage, but my prayer is that God will elect the right person.
The church looks forward to many more years of celebration ahead.
Kò ṣeré gómìnà ìlú.